Awíkókó ti wá tẹ́po báyìí o. Awíkókó ti tẹ́ lórí ọ̀rọ̀ bó ṣe ń tako Olóyè Sunday Igbòho ṣá. Àdàbà Síónì ti wá kìlọ̀ fún wọn wípé arákùnrin Awíkókó, àbí kí náà ti ń pè ẹ́, ṣé Awíkótókòtó ni àbí báwo, wípé dáwọ́ ìranù tó ń ṣe dúró, dáwọ́ ìbátẹnijẹ́ tó ń ṣe yìí dúró, dáwọ́ ìwà ibi tó ń ṣe yìí dúró, nítorí pé bó o bá dáwọ́ dúró, òun á ṣe ṣégè mẹ́wàá fún ẹ o. Àdàbà Síónì ló ń ṣe ìkìlọ̀ yìí o, ló ń ṣe ìkìlọ̀ líle líle yìí fún Awíkókó. Ẹ̀ṣẹ́ tẹ́ bá rántí pé Awíkókó yìí ó ti kọ́kọ́ gbé fake news kan jáde pé wọ́n deport Olóyè Sunday Igboho, àṣírí tú pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó tún ti wá jáde nìyẹn o. Ó ní òun fẹ́ ṣe ewì kan tóun máa ṣe bóyá dé series 10 ni, pé òun á ṣe débi pé á dé bí ọ̀nà 10, òun á ṣe ewì yẹn bí ọ̀nà 10 láti sọ àwọn nǹkan kan tí ó yẹ̀yẹ́ Olóyè Sunday Igboho. Àmọ́ kí làmọ̀ràn àwọn èèyàn fún arákùnrin yìí ni pé èyí tó ṣe ti tó, ó ti bá Olóyè Sunday Igboho ṣiṣẹ́ rí, ó ò dẹ̀ bá wọn ṣe struggle mọ́ nìyẹn. Kí ló dé tó o wá ń tanná wádìí wọn káàkiri tó ṣàfẹ́ yẹ̀yẹ́ wọn by force by fire? Bọ́rọ̀ bá rí báyìí, ó fi hàn dájú pé àwa Yorùbá a fẹ́ràn ara wa. Ohun tí oníkálukú máa jẹ lóníkálukú ń wá. Gbogbo wa kàn sọ pé a fẹ́ràn ara wa ni. Ìwà ọ̀dàlẹ̀, ìwà ìfẹ́ kéèyàn kan ga, ìwà jealousy, ìwà envy ó wà lára ohun tá à ń sọ yìí, ohun tó ń come up lórí ọ̀rọ̀ Awíkókó yìí, bó ṣe ń tanná wá, bó ṣe máa yẹ̀yẹ́ Olóyè Sunday Igboho. The best tó lè ṣe náà ni pé kó dákẹ́ ẹnu ẹ̀, kó má bàa tẹ́ pátápátá, nítorí ọ̀rọ̀ yìí ti wá fẹ́ máa pẹ̀ka báyìí o. Nítorí pé bí Àdàbà Síónì ṣe ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ yìí, kó má gbàgbé pé èrò pọ̀ lẹ́yìn Olóyè Sunday Igboho Òòṣà. Kó má dàbí ẹni pé bóyá ó máa di ohun tí ò lérò, ohun tí ò expect nígbà tó bá yá. Ara nǹkan tó fà á rèé o tí ó ṣe easy fún àwọn olóṣèlú láti fi àwa ara wa láti fi dàárín wa rú, wọ́n má bàa sí ìṣọ̀kan, torí pé wọ́n ti mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ kan máa ń wà láàárín àwọn Yorùbá, láàárín àwọn èèyàn pàápàá, láàárín àwọn Yorùbá tó jẹ́ pé ó easy fún wọn, tó jẹ́ pé wọ́n á kàn máa pretend, àwọn náà máa lọ máa give information nípa gbogbo plan yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ bí Àdàbà Síónì ṣe kìlọ̀ fún arákùnrin yìí ní mẹ́sàn-án mẹ́wàá pé bí ò bá gbéjẹ́ tí ò sọ ewé agbéjẹ́ mọ́wọ́, á má jẹ̀yà o. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ohun tí Àdàbà Síónì, ẹ gbọ́ ohun tó sọ.
Awíkóńkó, mi ò fẹ́ pè yín ní Awíkótókótó, torí ẹ̀ mo fi pè yín ní Awíkóńkó. Mi ò fẹ́ bá yín jà because àwa èèyàn nínú ayé, lóòótọ́ ẹlẹ́nu ara ni wá, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ní ẹ̀rí ọkàn, ẹ ká máa ní ẹ̀rí ọkàn, ká dẹ̀ máa ní human feeling. Bọ́dá Awíkóńkó, ẹ ṣọ́ ara yín o. I'm passing this message to Awíkóńkó. Èkíní, ẹ̀kẹ́ mi ò bá ń ṣe Yorùbá Nation, gbogbo ìgbà yẹn a kàn ń gbìyànjú pé òkè o, kí gbogbo ẹ rọrùn, kí gbogbo ẹ dára, kí gbogbo ẹ rọrùn. Sọ̀rọ̀ mi ti ń yé, ìdẹ̀ra àti ìrọ̀rùn ara wa ni gbogbo wa ń sáré fún gbà yẹn.
Pẹ̀lú gbogbo report ta ní nípa ẹni tí wọ́n ń pè ní Awíkóńkó yìí, gbogbo àwọn èèyàn tó bá wà ní Yorùbá Nation báyìí, gbogbo àwọn olórí Yorùbá Nation, kí wọ́n bẹ̀rẹ̀ sí ensure pé kọ́ mọrú àwọn èèyàn tí wọ́n ń kó pọ̀ láti ṣe struggle Yorùbá Nation, kí omi kó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o.
Ṣùgbọ́n náà ìdẹ̀rùn wa bí gbogbo wa ṣe ń sa ọ̀tọ̀ọ̀tọ̀. But bọ́dá Awíkóńkó, ó yà mí lẹ́nu fídíò tẹ́ ń ṣe, tẹ́ ẹ fẹ́ tẹ́ bá sọ pé tẹ́ bá jáde fún Sunday Igboho, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ewì fún ó dìgbà tí ewì yẹn bá pé ẹ̀mẹ́wàá kẹ́ tó dúró, bí ìyá yín bá bẹ̀yìn ẹ̀ ní gbọ́. Wàláì tàláì kò tọ́ sí lẹ́nu, ó yẹ kó gbé ìgbà tí fún yín nìsà.
Bẹ́ẹ̀ ni, nítorí kò ń ṣe nítorí èní, nítorí ọ̀la ni.
Ẹ̀yin èèyàn ṣe ya èèyàn báyìí náà, ẹ ṣe ya mo fẹ́ ṣépè.
Kó má lọ jẹ́ pé gbogbo àwọn àṣírí òun ló tiẹ̀ ṣe jẹ́ pé ní organization, àwọn classified information wà, kò ń ṣe pé gbogbo èèyàn náà ló máa mọ àwọn ètò tó kàn, àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bọ́dá Awíkóńkó, ṣé ó tọ́ sí yín lẹ́nu láti máa sọ pé tẹ́yìn bá ṣe ewì fún Sunday Igboho? Ẹgbọ́n ò, mo fi Ọlọ́run búra fún yín, tẹ́ bá try ẹ̀, tẹ́ bá try ẹ̀, ẹ máa jẹ tán.
Ẹ já gbọ́ nǹkan tí Àdàbà Síónì, ẹ já gbọ́ síwájú sí i.
Wàláì, Sunday Igboho ọmọ Yorùbá ni. Now ó ti lọ, ó wà ní tó wà sí, kò lè kú síbẹ̀, kò lè rùn síbẹ̀, ó sì máa wá Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀, take it or you leave it. Ìgbà kan dé, ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ní ìgbà ilé ayé yìí. Ẹ gbọ́, ìgbà Bọ́lá Tinubu náà máa lọ, ẹlòmíì máa dé. Ṣé ò ń gbọ́ Awíkóńkó? Ìgbà Bọ́lá Tinubu ó ti wá yìí, ó máa lọ, tẹlòmíì náà máa dé. Awíkóńkó, Má fi èní bọ̀lá jẹ́ o.
Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí o? Ẹ kí lè ròyìn lórí ọ̀rọ̀ èyí tí Awíkókó ń ṣe lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ẹ lóòótọ́ wọ́n ti jọ wà rí, wọ́n sì jọ símọ́ nìyẹn. Ṣèbí kóníkálukú máa lọ́n lò ẹ̀, kóníkálukú fèsì nǹkan tó bá wá. Kí lẹ rò pó fà á tó ṣe jẹ́ pé gbogbo èrò ẹ̀ ní pé kó yẹ̀yẹ́ Olóyè Sunday Igboho ṣá owó baba dami? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.